Kilarigbo Live TV.
Àti gbogbo àwọn ọbabìnrin látòrí ọmọbabìnrin Àkànfọ́ Ọba Adéníkẹ́ Ọmọbabìnrin Adéṣọlá Ṣórẹ̀mẹ́kún àti ọmọbabìnrin Adébímpé Fọládé Jimoh.
Ẹ máa bọ̀ sẹ́.
Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa náà tá a fẹ́ lọ wo bí tí olórí a lè tẹ̀lé wọn. Evangelist nípa kíkà, ẹ bá tẹ̀lé wọn. Àwọn tó bá fẹ́ tẹ̀lé àwọn olórí wọn kí olórí lọ bí tí olórí máa gbé.
Ẹ open up bẹ́ẹ̀. Ẹ open. Ó tó wo, ẹ má lọ mọ́.
Baby na sugar, sugar. Everybody dey wait. Òtútù iná kan. Ilé ní màmá pẹ̀lú sùkúrù náà ní ìlà. Àdàfà Ada, yo. Ada, I know say plenty, plenty, plenty. Baby girl, you do me. Ada, baby na sugar, sugar. Yo. Everybody dey wait. Òtútù iná kan. Ilé ní màmá ká olórí Adéròǹkẹ́. Adama kékeré Ada, Ada, yo. Ada, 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 Ada ní ọlọ́pàá. Everybody dey wait. Òtútù iná kan. Ilé ní màmá ká pẹ̀lú sùkúrù ní ìlà. Adama kékeré Ada, Ada, yo. Adama kékeré Ada, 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 yo. Olórí ló ń sanwó mi ò Elizabeth. Èèyàn ló sanwó èèyàn. Ọpẹ́ Olúwa Elizabeth olórí tiwa. Ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀ jọ. Ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀ jọ. Olórí òdó nílé bàbá. Bàbá ẹ̀ níbẹ̀ ló ṣe nǹkan rẹ̀. Ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀ jọ. Ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀ jọ. Ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀ jọ. Ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀, ẹ̀yàtọ̀ jọ. Elizabeth. Ẹ ti gòkè, ẹ ti gòkè. Ẹ ti gòkè, ẹ ti gòkè. Ẹ ti gòkè, ẹ ti gòkè. Ẹ ti gòkè, ẹ ti Òkè ayọ̀ lẹ́nu. Òkè ayọ̀ lẹ́nu. Bàbá ló gbé ẹ gòkè yẹn. Ẹ ti gòkè, ẹ ti gòkè. Olórí sábà mẹ́sàn-án lọ́kọ̀ọ̀kan, ẹ ti gòkè, ẹ ti gòkè. Ẹ ti gòkè, ẹ ti gòkè. Òkè tá lágbára ò lè gùn. Ẹ ti gòkè. Abbas. Olórí Elizabeth ló ní ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọpẹ́ Olúwa. Elizabeth. Ayaba. Ìjìnlẹ̀ ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ jọ. Ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ṣètọ́jú àyàbá Rónkẹ́. Aláṣẹ àdìrẹ Oòduà àti kún kọ́kọ́rí. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Rónkẹ́. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Adérónkẹ́ ó sanwó lórí. Ẹ̀yọ́, ẹ̀yọ́, ẹ̀yọ́ nínú Olúwa, ẹ̀yọ́ lórí Elizabeth. Ẹ̀yọ́, ẹ̀yọ́, ẹ̀yọ́ nínú Olúwa. Orúkọ Jésù ló mórí mi wú. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mára mi yá yá yá. Orúkọ Jésù ló múnú mi dùn. Ló mórí mi wú. Orúkọ Jésù ló mórí mi wú. Àyàbá Elizabeth. Orúkọ Jésù ló múnú mi wú. Iye. Orúkọ Jésù ló mára mi yá yá. Orúkọ Jésù. Ó tún wá ní sẹ́ ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọlọ́run tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Olórí Adéròǹkẹ́ ló wí bẹ́ẹ̀. Iye ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Tóbi kí òdodo mi lọ́wọ́ ẹ, ó ti sọ bẹ́ẹ̀ lánàá. Tóbi tóbi, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́ sẹ̀, súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ni àwọn ṣe ẹni. Tóbi Ṣètọ́jú Lady Evangelist Akínmúdà tí wọ́n ní màmá ìyàwó. Ẹ ṣé àdúgbò tí ẹ bá wa tọ́jú ara wa títí lọ́jọ́ òní. Gbogbo olúkọ́gbọ́n family pátá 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 pátá. Màmá ìyàwó yẹ mo bá ròde, àmàkù oríire. Ọlọ́run mi mo dẹ̀ mọ́ pé tó ga ọ́. Èyí tó ṣe láyé mi mà ló mú mi dúpẹ́. Ọlọ́run mi mo mọ̀ pé tó ga. Ọlọ́run mi mo dẹ̀ mọ̀ pé tó ga. Lady Evangelist Akínmúdà mi dáadáa màmá. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ìyá dáadáa, ìyá rere. Lady Evangelist Akínmúdà mi dáadáa. Ó ní Ọlọ́run mi mo mọ̀ pé tó ga dé. Èyí tó ṣe láyé mi mà ló jẹ́ mọ́ pé wá. Ọlọ́run mi mo dẹ̀ mọ̀ pé tó ga. Mọ́mí Ọlọ́run mi mo dẹ̀ mọ̀ pé tó ga o. Èyí tó ṣe láyé mi mà ló. Bílẹ̀ ẹ bá mi kí màmá mi. Lady Evangelist Akínmúdà. Màmá dára ó lẹ́wà. Ayọ̀wá Akínmúdà. Kì í máa ṣe o. Ọmọ ọmọ dúró dè mí tí lọ. Ọ̀nì bá mi lọ́nà kì í máa ṣe o. Ọmọ ọmọ dúró dè mí tí lọ o. Ọ̀nì bá mi lọ́nà kì í máa ṣe o. Ọmọ ọmọ dúró dè mí tí lọ o. Akínmúdà. Ọ̀nì bá mi lọ́nà kì í máa ṣe o. Ọmọ ọmọ dúró dè mí tí lọ o. Ọmọ yàgò rògbò tuntun, ọmọ yàgò ọmọ lọ, ọmọ yàgò rògbò tuntun, ọmọ yàgò ọmọ lọ, ọmọ yàgò ọmọ lọ, ọmọ yàgò ọmọ lọ, bàbá jíjíjí. Ọmọ yàgò ọmọ lọ, ọlọ́pàá ìnáwó.
Ọmọ ìyájọ́ ọmọ, ọmọ ìyájọ́ ọmọ ló, ọmọ ìyájọ́ ọmọ ló, ọmọ ìyájọ́ ọmọ ló, ọmọ ìyájọ́. Ayé ló lé, ayé ló, ayé ló, nínú ayé wọ́n ti sọ. Ayé ló, orí ìràwọ̀ tó yọ lókè, ìràwọ̀ tó jùra wọn lọ. Ìràwọ̀ tó jùra wọn lọ. Orí ìràwọ̀ tó yọ lókè, ìràwọ̀ tó jùra wọn lọ. Méje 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 ìràwọ̀, ìràwọ̀ tó jùra wọn lọ. Méje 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 ìràwọ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.